Ìgbà tí wọ́n wá gbé òkú rẹ̀ jáde, Sẹ̀mí ẹni tó sanra, ọkọ mi ti sanra. Wọ́n wá ní àwọn ń wá géńdé tó san ogun tó jẹ́ èèyàn mẹ́sàn-án tí ó bá wọn gbé òkú bọ́ síta. Ìgbà tí wọ́n wá fẹ́ gbé bọ́ síta, ibi tó wúwo dé, ó fẹ́ jábọ́ lọ́wọ́ wọn. Wọ́n tún wá ń pe àwọn ọkùnrin pé kí wọ́n jọ nítorí Ọlọ́run kan súnmọ́ àwọn. Ìgbà tán wá sin ọkọ mi tán, lọmọ mi wá pè mí sẹ́yìn pé mọ́ èmi òun rí nǹkan tó yà ń lẹ́nu. Mo ní kí ló dé? Ó ní dádì òun wú. Ó lẹ́lẹ́kejì, wọ́n ń pọ fóòmù àti ẹ̀jẹ̀ lẹ́nu. Mo ní fóòmù àtẹ̀jẹ̀? Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló dé? Mo wá lọ bá ọmọ yẹn, ọmọ tó pè wá. Ó ní wọ́n sọ wípé wọ́n jẹ sàárì tán, pé gbà tó sì di nǹkan bí aago 6, ó ní wọ́n sọ pé nǹkan nà má wọn lọ́rùn. Ó ní tí wọ́n rí mọ́nù pé gbà tó sì di 6:30, ó ní wọ́n kú. Mo ní kì í ṣe pé bọ́yá ó sàárẹ̀. Wọ́n ní kò sàárẹ̀ o, pórí òfò, ẹ̀dùn òsì dùn. Kí ló wá ṣẹlẹ̀? Later later, àwọn tó sà ń pè mí, àwọn èèyàn sà ń sọ pé Sẹ̀mí pa àwọn ní alẹ́ àná, pé tó bá di láago 8 àárọ̀ yìí, ọ̀rọ̀ wà. Ọkọ mi sì sọ fún mi tẹ́lẹ̀ kó tó kú, ó ní wípé òun nílẹ̀ kan sí Lálùpọ̀n, òun nílẹ̀ kan sí yànà ṣọ́ọ̀ṣì.
wípé
Kì í ṣẹlẹ̀ kékeré o, ní plot 7 ní ti Lálùpọ̀n o, ìyànà ṣọ́ọ̀ṣì plot.